A dúpẹ́ fún Ọlọ́run ọba adániwáyé, ọba tó pa á mọ́ di àsìkò yìí. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa tó bẹ́ẹ̀ o. Àìdúpẹ́ lọ́wọ́ olùfẹ́ wa kárí ayé pé a kú ọdún, a kú àsìkò ọdún, àìsùn kú ìmúra ọdún tuntun ń bọ̀ lọ́nà. Elédùmarè ọba Ọlọ́run á jẹ́ kó bá wa láyé, wọn ò ní ṣe lẹ́yìn wa.
Àmín Jésù.
A ní ṣe nínú ìdààmú, a ní ṣe nínú wàhálà, a ní ṣe nínú rọ́jú jẹ rọ́jú mu.
Jésù.
Ìbò tá a fẹ́, Elédùà fi wa lọ́wọ́. A ní sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá wa wòlíì Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àjìyàn Ọlọ́mọ Wẹ́wẹ́ ní ìpínlẹ̀ Èkó lọ́hùn. Ẹ sáà ti mọ̀ pé òòdú ni wọ́n lórí ètò yìí, wọn kì í ṣe àìmọ̀ fólóko. Lónìí a tún ti mú nǹkan tó máa ṣe ìwọ àtẹ̀mí láǹfààní. Gẹ́gẹ́ bí wọ́n sọ fún yín pé nítorí Ọlọ́run ni, nítorí àwọn èèyàn lọ́lọ́run ṣẹ̀dá wòlíì. Tí wọ́n náà bá rí wòlíì Michael gẹ́gẹ́ bí wòlíì rẹ, àǹfààní nì fún ẹ. A máa bára sọ nípa ohun tó máa ṣe wá láǹfààní. Ẹ sáà ti mú bírò yín, kẹ́ ẹ mú fóònù yín, kẹ́ ẹ máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan èjèèjì kó lè bàa jẹ́ ohun tí gbogbo wa yóò láǹfààní sí. Lórí lágbára Ọlọ́run, a sọ̀rọ̀ nípa ẹ̀tànjẹ àti èké. Kí là ń pè ní ẹ̀tànjẹ? Kí là ń pè ní èké? Ìyàtọ̀ wo ló wà ní méjèèjì? Wòlíì, ẹ bá káwé yẹn.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí mi ní ilé lóko, níbikíbi tẹ́ ti ń rí mi. Èmi wòlíì Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Olódùmarè, èmi náà lẹ̀ ń wò yìí. Mo dẹ̀ kí wa kú ọdún. In fact, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ wò ó, ẹ má ronú, kẹ́nikẹ́ni má ronú kankan o. Gbogbo ohun tó bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti January títí dìsìn, sórí níbi tá a gbé dé yìí, tó bá jẹ́ pé Ọlọ́run ṣàánú wa, ó kàn fún wa lókùú Èkó tá a lè ṣe é. Tọ́lọ́run bá dẹ̀ ṣàánú ẹ tó fún ẹ ní màálù, jọ má dá pánu lé ẹ. Tó bá dẹ̀ dá pánu lé ẹ, jẹ́ káwọn èèyàn jẹ lágbègbè. Má rí ẹnikẹ́ni bí ọ̀tá, kó o ṣíà ẹ̀, kó o kàn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò yé yín? Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà tí àrí agbára láti gbé omi kaná tẹ́ ẹ fẹ́ dàbí èmi Prophet Michael Ọlọ́run báyìí, ṣe é rí? Má wo ẹnìkan bí ilé olódì. Tó bá jẹ́ pé tenant yàrá kejì ló ṣe nǹkan kan, lọ bá kó wo tẹ́lì, kó jẹun tó bá gbé sílẹ̀, àlàáfíà ló wà. Ọlọ́run ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ èmi pẹ̀lú ẹ̀ àti àwọn olùdarí ètò yìí tí Ọlọ́run ń lò. Mo gbàdúrà àtẹ̀yin tẹ́ ń rí mi àti iléeṣẹ́ tó ń gbé mi jáde, kọ́run kó jọ kó jẹ́ ká ṣàmọ̀dún, ká ṣe púpọ̀ nínú rẹ̀. Mo gbàdúrà fún yín níbikíbi tẹ́ ti ń wò mí. Tára bá ní ẹ́ lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, bó ṣe ń wò mí, máa fi ọkùnrin gbàdúrà kí n tó sọ̀rọ̀ yìí tán, ara kó dẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ìwòsàn tẹ́ ń ṣalábàápàdé yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run heal ẹnìkan ní Amẹ́ríkà nílé ìwòsàn nígbà tó bẹ̀rẹ̀ sí wò mí. Ó pèrè ní Maggi Black America ni gbètò, ó ń wò mí, ó ń wo kíní yẹn lọ́wọ́, ló ní àìsàn kan ṣe òun nínú bẹ̀tì. Bí mo ṣe gbàdúrà jáde tí mo na ọwọ́ Ọlọ́run, ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 10, ó ní ọwọ́ kan kàn mí, ó ní òun ṣí ọ, òun dẹ̀ ká bóun dẹ̀ ṣe kà, òun heal, ó dẹ̀ kúrò lọ́sípítù. Ìwọ náà wo ọwọ́ tó ń wò yìí, ìwé Dáníẹ́lì orí 10, ó ní ọwọ́ kan kàn mí, ó gbé mi kúrò lórí eékún. Lórúkọ Jésù ni mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó ń ṣàìsàn àbí tó ṣe aláìní àbí tó wà nínú ìdààmú. Lórúkọ Jésù, gbogbo ìjì tó lè máa jà nínú ayé yín kó dákẹ́ rọ́rọ́. Bí mo ti sọ lónìí, àṣẹ ọ̀run bà lé. Jésù Olúwa wa, ọwọ́ ti kàn ẹ́, wàá rí ìgbàlà. Jésù Olúwa wa, ẹ ṣé.
Tó ìgbà mi ta béèrè ẹ, kí ni ẹ̀tànjẹ, kí lèké, ìyàtọ̀ ló wà ń bẹ, ta ni wọ́n ń tàn yẹn jẹ, ta ni lẹ́tàn, ta ni lékèé?
Olóòtú, àwọn nǹkan tẹ́ bá ń gbé wá kà mí láyà yìí, ó máa ń nágbára o. Ẹ rí bẹ̀tì, Ọlọ́run á fún mi ṣe láti, torí Ọlọ́run lolúmọ̀, òpin ẹ̀kọ́ òun ni Kristi. Mo rò pé níwọ̀nba ẹ̀mí mímọ́ tó ń gbénú mi á lè tú wa sílẹ̀ lórí nǹkan tẹ́ béèrè, ṣùgbọ́n ó ka èmi gẹ́gẹ́ bí ènìyàn, ó kà mí láyà. Ẹ̀tàn jẹ́ ó ń ṣe nǹkan tó dáa sà. Tí ẹ̀tànjẹ bá wà láàárín ọkọ àtìyàwó, marriage yẹn asán ni. Mi ní ṣaláì mẹ́nu lọ́bẹ̀ straight, nítorí ohun méjì tí Ọlọ́run tó so pọ̀ tó ní agbára ni ìgbéyàwó. Ní January ni mo máa tó sọ̀rọ̀ nípa ìgbéyàwó, ṣùgbọ́n ní ọ̀rọ̀ tẹ́ ẹ̀tànjẹ tẹ́ sọ yìí, tí ẹ̀tànjẹ bá wà ní àárín ọkọ àtìyàwó, kò sí bọ́n ṣe máa ṣe wọ́n máa gbéyàwó yẹn ò lè dúró. Tí ẹ̀tànjẹ bá wà láàárín òṣìṣẹ́ àti ọ̀gá ẹ̀, iléeṣẹ́ yẹn ò ní lọ síwájú. Tẹ́ ẹ bá wò ó, for example sir, ẹ rí i pé Gúdásì kò ń fi bẹ́ẹ̀ ṣèyàn burúkú o.
Èyí tó fi Jésù hàn, ṣùgbọ́n ìwà kan ló ní, ìwà ẹ̀tànjẹ. Ẹni tó bá dẹ̀ máa ń sábà lo ẹ̀tànjẹ, ó máa ń jẹ́ olùfẹ́ owó. Bàbá, téèyàn ò bá nífẹ̀ẹ́ owó, kò ní ní ẹ̀tànjẹ nínú. Ẹ wo orílẹ̀-èdè tó bá wà tí adarí orílẹ̀-èdè yẹn bá jẹ́ ẹlẹ́tànjẹ, orílẹ̀-èdè yẹn bíi gbèsè, bíi àwìn, bíi jìbìtì, òun ló máa ṣẹlẹ̀. Ẹ̀rí, ó pẹ̀lú nǹkan tó ń yọ orílẹ̀-èdè tí mo ti wá níbẹ̀, ó pẹ̀lú nǹkan tó ń yọ wọ́n lẹ́nu nísìn, nítorí ẹ̀tànjẹ pọ̀ jù. Ibi ẹ̀tànjẹ àkọ́kọ́ tí mo fẹ́ mú jáde tó bà mí lẹ́rù jù, bàbá, ọ̀rọ̀ yìí kò jẹ́ kí n sọ bẹ́ẹ̀, kò lè yan ṣe má lè fẹnu mú lọ, torí ọmọ orílẹ̀-èdè yìí ni mo jẹ́. So mi ò lè ṣe kí n má ṣaláì sọ nípa ẹ̀tànjẹ yìí. Ẹ̀rí, mo lọ sí báǹkì mi. Nígbà tí mo dé báǹkì mi, mo wá sọ fún wọn pé ẹ fún mi ní owó tuntun, mo fẹ́ gba owó tuntun, mo dẹ̀ fẹ́ gba 100,000, bó tẹ̀ jẹ́ 50,000, ẹ fún mi ní owó tuntun. Kí báǹkì máa sọ fún mi pé ṣáwọn rí owó tuntun tó tó bẹ́ẹ̀ táwọn fẹ́ fi fún mi. Bàbá, mi ò rí owó tuntun tí ó dẹ̀ ti farahàn ní gbogbo àgbáláyé ipọ́n ti change owó Nàìjíríà, kí n má rí owó tuntun tó jẹ́ owó Nàìjíríà. Ah, ẹ̀rù bà mí nínú mi pòpòpòpòpò pé ṣé irú country tí mo wà ní? Ah, kọlọ́run kó jọ kó mú ẹ̀tànjẹ kúrò láàrin àwọn adarí àti èké. Ẹ̀rí, ó lè má jẹ́ olórí o, kó jẹ́ àwọn sọ̀ǹgbè, ó lè jẹ́ ọ̀nà púpọ̀. Ṣẹ̀rí, ibi tá a bá ti rí ẹ̀tànjẹ, tó bá jẹ́ pé chọ́ọ̀chì lólórí ìjọ yẹn ń jẹ́ ẹlẹ́tànjẹ, tó ń ta pé pásítọ̀ tàbí àlùfáà tó jẹ́ ẹlẹ́tànjẹ, and I'm telling you, ìjọ yẹn ò lè yanrí sí rere. Irú ẹ̀tànjẹ yẹn, ẹ̀rí, kò lè ṣe kó má farahàn. Irú ìjọ bẹ́ẹ̀ kò ní sí nǹkan ẹ̀mí láti ṣiṣẹ́. Ẹ̀yin ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìjọ tó jẹ́ pé olùdásílẹ̀ rẹ̀, bó bá jẹ́ pé ẹ̀tànjẹ ò sí láàárín àwọn adarí, ó lè má jẹ́ lára olùdásílẹ̀, kó jẹ́ àwọn ará ní àwọn adarí. Ẹ̀rí, olùdásílẹ̀ yẹn ò bá sì wà. Mo rí olùdásílẹ̀ kan tí Ọlọ́run lu ọmọ kékeré kan tó ní, "Olùdásílẹ̀, má jáde nítorí pé ikú wà lójú ọ̀nà." Ah, kí la gbẹ́kẹ̀lé? Ẹ̀mí Mímọ́ la gbẹ́kẹ̀lé ní gbogbo gbogbo ìjọ Ọlọ́run alààyè, bó jẹ́ ti Mùsùlùmí àbí Kírísítẹ́nì. Bàbá mi, òun ló ń jẹ́ àfa àgbà gbogbo Ayége. Bàbá mi ní tó bọ́n ṣe kéré tó nígbà tí bàbá mi kú, mo kéré gan, ṣùgbọ́n ihun tí mo mọ̀ ni pé tí Aláàjì bá jókòó sórí awọ tó rán, wọ́n jẹ́ ẹni tó máa ń ṣèṣọ́ òru. That's why mo jẹ́ nìkan tó jẹ́ pé nínú ìṣọ́ òru mo fi jọ bàbá mi ni. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lóru, ẹ tí pè mí láàrin ìṣẹ́jú kan kí n má gbé call yín rí, dà sí pé mi ò sùn. Bàbá mi mo fi jọ. Tálájì bá ń ṣe ìṣọ́ òru lọ́wọ́, tí Aláàjì ń ka tó ń ka Kùránì, tó bá yá, ẹ̀mí máa gbé Aláàjì láti ìyẹn. Mo fi mọ̀ pé Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ó wà fún gbogbo alààyè ọkàn ni, àti Mùsùlùmí àti gbogbo ẹnikẹ́ni tó bá ti gbà wípé Ọlọ́run ń bẹ láàyè. Ẹ̀mí máa gbé Aláàjì, Aláàjì máa bẹ̀rẹ̀ sí fèdè fọ̀ tó tún yàtọ̀ sí kéwú. Táwọn àáfàá bá dé, wọ́n máa bẹ̀rẹ̀ sí gbàdúrà fàlájì, tálájì tára wọn máa fi balẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ nígbà yẹn, ṣe mọ̀ ẹ, daddy mi á ní àwọn kiriyó, àwọn kiriyó gbogbo ẹni. Njọ́ kan, kiriyó kan, arábìnrin Christian kan, gbà yẹn àwa sì wà nílé kéwú. Ẹ̀rí kọ́lọ́ mẹ́rin ẹ̀mí ẹ̀tàn jẹ kúrò, àwa sì wà nílé kéwú. Bẹ̀tì tẹ́ bá délé bàbá mi, orí ọ̀fẹ́ kan wà tẹ́ pé ẹ ti ráwọn àfà láti inú mọ́ṣáláṣí, ẹnu ọ̀nà, wọ́n máa kásẹ̀ kan sókè báyìí ni láàárọ̀, lọ́sàn-án, lóru. Ẹ máa gbọ́ yàlá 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 yá. Bí kan bá ṣe ń kúrò làwọn kan ń débẹ̀. Ojoojúmọ́ náà máa ń pẹran tuntun nílé wa. Wọ́n gbọ́dọ̀ pẹran ẹlẹ́ran àti mu wa láàárọ̀, wọ́n gbọ́dọ̀ pẹran, torí ojoojúmọ́ ní àwọn èèyàn wá, láwọn èèyàn dáadáa, president, governor, minister, ọba, àwọn ààrẹ oríṣiríṣi orílẹ̀-èdè. Ṣùgbọ́n kí ni mo fẹ́ mú jáde ni pé obìnrin kan jọ kan wọṣọ àdúrà. Mo wà ní ọmọ ọdún 8 o, ní nǹkan tí mò ń sọ fún yín yìí, ọmọ ọdún, ẹ wo ọmọ ọdún 8. Mo lè gbé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, at least pẹ̀lú ògo àti àánú Ọlọ́run, bóyá mo wà ní 55 years báyìí, ẹ̀rí. Ṣùgbọ́n mo wà ní ọmọ ọdún 8 lásìkò ìgbà tí mò ń sọ̀rọ̀ yìí. Ọmọ ọdún 8 yẹn now, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ láti bí ọdún 6 títí dìsìn.
Now, bàbá mi ní orí ọ̀fẹ́ kan, orí ọ̀fẹ́ tí bàbá mi ní, ṣe mọ̀, Ọlọ́run fẹ́ wọn. Ó bá rán arábìnrin kan, ló bá wọṣọ àdúrà. Arábìnrin bá ń lu aago, ó wá jẹ déédéé ìgbà tó máa kírun ọ̀sán, ìrun aago 2. Ó wá ń lu aago, ó ń lu aago, ó ń lu aago. Tálájì bá dẹ̀ fẹ́ bọ́lẹ̀ lókè, àwọn àfáà ti máa lọ sókè, wọ́n máa yin Ọlọ́run títí tálájì máa fi wọ mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ bálájì bí wọ́n ṣe ń lu aago ló ń sọ pé, "Ah, àràbà yìí fẹ́ ṣídìí, àràbà yìí fẹ́ ṣídìí, àràbà yìí fẹ́ ṣídìí, àràbà yìí." Daddy wa ló ń pè láràbà o. Ṣùgbọ́n ngbà tálájì máa sọ, alájì ní, "Ah, àwọn kiri yóò yẹ wo nínú òrùn ọ̀sán gan bó ṣe tún lu aago, àràbà wo ló fẹ́ ṣídìí? Ẹ wo, ẹ bá wa gbé àpò owó kan fún un." Torí alájì jẹ́ ṣoore ṣoore. Wọ́n máa ń pè wọ́n ní onígbogbo of Agége. Kí lẹ mọ̀ tán fún pè wọ́n lónígbogbo? Onígbogbo ni pé ìgbà yẹn wọ́n máa ń ní àwọn àpò brown báyìí, owó máa ń kúnnú ẹ̀. Bank manager ló máa ń gbé wá sílé wa, kò ń ṣe pé alájì ló máa ń lọ bank. Wọ́n máa fi mọ́tò 504, wọ́n á fi gbé wá every day. Now, alájì máa wá gbé tó bá ti jẹ́ Friday, gbogbo jímọ̀ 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 làlájì máa gbé àpò owó kọ̀ọ̀kan, á gbé lọ sí gbogbo ibi tó bá ti ń ṣe ìtọ́ ti ń kírun níjọ́ jímọ̀. Òun ni ìjọ tó jẹ́ pé ó jẹ́ olórí lágége nígbà yẹn ní wọ́n á sọ wọ́n ní onígbogbo ọ̀fà dásìkò onígbogbo. Kò pa Friday kan jẹ rí. Gbogbo ọdún dẹ̀ ní ló máa mú èèyàn 10 láàrán lọ sí Mẹ́kà nínú mọ́ṣáláṣí ló fi yan sàkásọ́ lọ́rùn. Ẹ̀rí nǹkan tó fi sọ wọn ló ní gbogbo. Láti ọdún náà, gbogbo ayé ló fẹ́ jẹ́, wọn rí jẹ. Wọn nínú ìdílé wa náà máa padà jẹ́, nítorí ó ti gbin igi yẹn. Ẹni tí ò dẹ̀ gbìn kò lè ká. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó fẹ́ jẹ́ ṣe náà ń para wọn, náà ń para wọn. Nígbà tó wá díẹ̀ náà ní ìwọ lè jẹ́ o, àfi inú ìdílé yẹn ló tún lè jáde padà. So kí ni mo á fẹ́ mú jáde pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí? Obìnrin yẹn ń lu aago. Aláàjì wa sọ pé, "Ẹ̀yin àfa, ẹ lọ sọ fárábìnrin yẹn kó bọ́ sí ẹ." Bàbá kan ń pè ní bàbá ọlọ́pàá, Kírísítẹ́nì làwọn, wájọ́ rẹ̀ daddy wa. Now, ilé bàbá ọlọ́pàá yẹn jẹ́ Kírísítẹ́nì. Àwọn kó bọ́ sí iwájú ilé tàbá ti kọjá mọ́ṣáláṣí, ilé bàbá ọlọ́pàá yẹn làwọn ní ẹ jẹ́ kó ẹ sọ fún kó bọ́ síwájú lọ. Ìyá ààrẹ àwọn mùsùlùmí ló wà níbí, kó bọ́ sí, kó lọ wàásù fáwọn àwọn Kírísítẹ́nì ẹgbẹ́ àwọn èèyàn tiẹ̀.
àwọn èèyàn
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Kó lọ yin. Ah, ìyẹn wá sọ pé, ah, ilé onílé iná rán mi sí, àràbà yìí ló rán mi sí, Ọlọ́run fẹ̀yẹ́ káràbà yìí sì di bàbá. Ọdún yẹn ní hospital kan tó ń pè ní County Hospital, ọdún yẹn ló dé láti Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, nígbà tó dé láti Amẹ́ríkà, wọ́n rẹ̀ ní three bedroom flat. Daddy mi ó wà nínú ẹni tó kọ́ jẹ́ ọlọ́lá tó wà tí Dr. Craig tó treat lọ́dún náà, nítorí pé mo rántí èmi wà ní mo wà ní ẹ ẹ ẹ mo wà ní nursery school ní boarding house. Now, bí daddy mi ṣe sick, nítorí àfiyé wọn pé ògo daddy mi ló wà lára mi. Bí daddy mi ṣe sick, àwa mo wọ́n gbé mi wá sọ́dọ̀ daddy mi. Ìgbà tó wá gbé mi wá, daddy mi wà nínú yàrá kan nínú three bedroom flat. Wọ́n fún aláàjì instead of kan fún wọn ní bíi àwọn mẹ́rin kan tó wọ́n tọ̀, wọ́n fún aláàjì ní yàrá kan ṣo gẹ́gẹ́ bí ọlọ́lá ènìyàn. Now, aláàjì wọ́n á mú mi wá bá wọn. Aláàjì wa ń sọ fún màmá mi pé, "Má jẹ́ kí ọmọ yìí kú o. Ṣé o mọ̀ pé mọ́ṣáláṣí náà bí ọmọ yìí sí? Ọmọ yìí ló máa rọ́pò mi o. Ihun tí mi ń gbáyé ṣe, ọmọ yìí ló máa ṣe o. Má jẹ́ kọ́ ọmọ yìí kú o. Ṣé o rí pé ńgbà tí mo ṣàìsàn, nínú gbogbo ọmọ tí mo bí, 17 ọmọ ní daddy mi bí, ọmọ yìí náà ló ṣàìsàn. Ṣùgbọ́n jẹ́ kémi máa lọ, kọ́mọ yìí dúró." Gbà náà làlájà tí ájìdè, alájà náà ṣe dé láti Mẹ́kà gbà náà ni. So ọ̀rọ̀ yẹn kò yé mi. Alájì bá wọ́n bá ṣe, wọ́n ní kí mummy mi gbá ilẹ̀, wọ́n bá gbá ilẹ̀ jọ lọ́dún náà. Náà bá ní kí n gbé orí mi wá. Wọ́n wá mú eyín ọ̀kọ̀ọ̀kan yìí, wọ́n fi dá orí mi lu. Ọkàn ah, lọ́jọ́ náà ọ̀tá mi fẹ́ wọlẹ̀, mo dẹ̀ sick. So wọ́n wá mú iyẹ̀pẹ̀ yẹn, wọ́n kọ kéwú sínú ẹ̀, wọ́n wá gbà pọ̀, wọ́n wá fi sa orí mi lọ. Wọ́n wá ní ọmọ yìí kankan ò gbọ́dọ̀ ṣe, jẹ́ kí ọmọ yìí kú kó wà, jẹ́ kí mi máa lọ. So nǹkan tí mo gbọ́ gẹ́gẹ́ bí ènìyàn yẹn, dókítà bàbá tó ti Tí gbogbo ayé ti mọ̀ wọ́n ká nísìnyí. Ìgbà náà, ọdún náà di náà ti Amẹ́ríkà, ìlú òyìnbó dé ní ìmọ̀ tó ti dé, mọ̀ pé wọ́n dé láti ìlú òyìnbó gẹ́gẹ́ bí dókítọ̀ lásìkò ìgbà náà. Ẹ̀rí now, kí ni mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí ni pé Aláàjì sọ fún aládùúrà yẹn pé bọ́ síwájú, because mọ́ṣáláṣí rèé, ilé kéwù rèé, níbo ni ẹ̀yìn aládùúrà fẹ́ sọ̀rọ̀ fún? Tó bá yẹ pé Aláàjì mọ̀ pé ẹ̀mí kan náà tí ó ń gbénu Kristi, òun ló ń gbénu Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Tó yẹ pé Aláàjì mọ̀ pé Jésù kì í ṣe aṣíwájú ẹ̀sìn, Jésù jẹ́ olùgbàlà aráyé, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó jẹ́ aṣíwájú ẹ̀sìn òdodo, ọ̀nà tó dáa. Kò ń jẹ́ ọ̀nà yẹn nìkan ló dáa, ọ̀nà tó ti dá ti wà tipẹ́, tó jẹ́ tẹ́ḿpìlì, tó jẹ́ oríṣiríṣi tí ànábì gan wò láti fi jẹ́ pé kó dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀ nígbà tó Ọlọ́run pè ẹ̀rí. So ṣùgbọ́n orí ọ̀fẹ́ yìí, Aláàjì nígbà yẹn, ẹ̀jùmọ̀ nǹkan tó wà ní pé ẹni tó bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí gidi, kò gbọ́dọ̀ fìbì kan. Ànímúwárí best friend Aláàjì nígbà yẹn, Kìrìsìtẹ́nì ni o. Ẹni ta ni òun ni bàbá yẹn lónìí Jẹ̀bákò Cinema. Bàbá tó ní Jẹ̀bákò Cinema, Jẹ̀bákò Cinema ní Sùúrẹ́lẹ́rẹ̀, ó wà lágége. Òun ó wà náà wọn sinimá tó ní agbára jù ní Èkó àbí Nàìjíríà gbà náà, Jẹ̀bákò Cinema. Kìrìsìtẹ́nì ni bàbá náà, ní ṣípù ọkọ̀ bíi mẹ́rin. Nítorí bàbá yẹn kàwé, ọ̀jọ̀gbọ́n ni. Daddy wa ò kàwé kankan, ọ̀kà kéwú. Aláàjì lọ ra ṣípù ọkọ̀ méjì táwọn òyìnbó tó ń fi ń trade, tó fi ń gbé epo láti Nàìjíríà lọ sókè òkun nígbà náà, nítorí pé wọ́n ṣe jẹ́ ọ̀rẹ́ sí. Bẹ́ẹ̀ kí ni mo fẹ́ mú jáde ni pé ká ní Aláàjì ìmọ̀ náà tóbi tó bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ pé Kristi Olúwa ni, olùgbàlà ni, kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn lọ̀rọ̀ Kristi. Kristi wà nínú mùsùlùmí, Yísà náà ń pè, ó wà nínú Kristẹni, ó wà nínú ìbílẹ̀, ní gbogbo ìbílẹ̀ lágbàáyé ni Kristi wà. Bẹ́ẹ̀ ni nígbà tẹ́nìkan máa sọ, ó ní Ifá ń hallelujah. Ok, ṣe Ifá ò ti mọ Kristi? So gbogbo ọ̀nà yẹn tí ó ti ó gùn wọn tí ò ń ṣe pé ìmọ̀ ènìyàn pẹ̀lú orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run yìí. Now Aláàjì nìkan súnmọ́ wájú, wọ́n ní kàn gbé àpò owó fún Aláàjì. Máa ń ní àwọn aṣọ òkè ńlé, torí àwọn aṣọ damask, aṣọ òkè làlájì máa ń wọ̀. Aláàjì ní kàn gbé aṣọ òkè tí wọ́n tí ìràn kan gbé fún woman yìí. Wá ń sọ, mo wà ń bẹ̀ ni, kò ń ṣe bóyá pé mò ń gbọ́, mo wà lókè. Èmi jẹ́ ẹni tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ Aláàjì, ẹ̀rí, mo máa ń wà lẹ́gbẹ̀ẹ́ bá daddy mi báyìí. Aláàjì máa ń sọ pé, Aláàjì ẹgbẹ́ ẹ̀yà arábìnrin gbàgbàgbàgbà, ẹ lọ fi sin Ọlọ́run yín, ẹ lọ fi sin. Obìnrin á sọ pé mi ò gbowó, mi ò dẹ̀ gbòbì. Mi ò gbàgbé ọ̀rọ̀ náà, mi ò gbowó, mi ò gbòbì, a ò rán mi láti gbowó, a ò rán mi láti gbòbì. Ihun tá a rán mi fún òun ní wípé láti orílẹ̀ Agége mo ti ń fẹsẹ̀ rìn bọ̀, Ọlọ́run ní kí n sọ fún àràbà tó wà níbí yìí, gbàdúrà dáadáa káràbà yìí máa ṣídìí. Obìnrin yẹn ó dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ. Kò pẹ́ làlájà Alájì bẹ̀rẹ̀ sí sí, àràbà yẹn ṣídìí o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Olódùmarè. Ẹ̀rí ìyẹn ni mo fẹ́ sọ fún yín pé ṣé rí gbogbo nǹkan tí téèyàn bá ti wà, kéèyàn ní òdodo, ẹ̀tànjẹ àti èké sà, ẹ̀tànjẹ àti èké òun ló máa ń mú àbòsí wá. Àbòsí òun ló máa ń mú kí náà máa ń pe kíní yìí o, kéèyàn máa da àyàn ọ̀dàlẹ̀, òun ló máa ń betrayal, òun ló máa ń mú wá. Ẹ rí i pé Júdásì ẹlẹ́tànjẹ ènìyàn ni, ó ní ẹ̀tànjẹ, ó ń tọ́ ó ń á ní Kristi ẹ jẹ́ kóun ta àwọn saint yìí, kóun lọ tà fáwọn aláìní, olówó ńláńlá ni, kóun wá kówó yẹn káwọn fi, ẹ mọ̀ pé ẹ̀yin máa ń ṣàánú àwọn aláìní, káwọn fi ṣàánú àwọn aláìní. Nítorí tó bá máa tà, tó bá máa rà, ó máa ń ní gain tiẹ̀ tó máa ń yọ sápò, òun la kápò tó máa ń kówó dání. Ẹ̀rí owó yẹn náà òun ló padà fi da Kristi. Kò dẹ̀ lówó yẹn, ó ń tó fowó yẹn ṣe òun ni pé ó fi owó yẹn ra okùn, okùn ló fi owó yẹn rà, ó dẹ̀ fi hang ara ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wo nǹkan tí mò ń sọ yìí. Àwọn kan ní òkè òkun, gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀, Destiny Recovery tọ́lọ́run gbé fún mi, ẹ mọ nǹkan tán ṣe, nǹkan tí àwọn people yìí ṣe, ó jẹ́ ẹ̀dùn ọkàn mi gidi gan. Ẹ rí, wọ́n kóra wọn sínú ilé, Èmi ò tiẹ̀ mọ̀, wọ́n á ń pọ́n ní, "Hello pastor, èèlò ni àwọn kinní tẹ fẹ́ ṣe, ìsọjí tẹ fẹ́ ṣe?" Ah, mo believe pé mo meet àwọn ènìyàn Ọlọ́run, àwọn ènìyàn àtàtà. So gbogbo àwọn tó mẹ̀kúnnù Ọlọ́run tó ń béèrè pé ìjọ́ òní program, ìjọ́ òní program. Tí a ò bá gba hall, mi ì lè sọjọ́ program. Tí a bá sanwó rédíò, tẹlifíṣàn, mi ì lè sanwó program. Mi ì lè dárújọ́ kan. Ó dìgbà tí n bá ṣe gbogbo ẹ̀, òun ni mo tó máa dájọ́ program. Àwọn èèyàn lọ́ bá sọ pé, ẹ èèlò ni? Wọ́n bá kóra wọn jọ, wọ́n ń ṣe yẹ̀yẹ́, wọ́n ń ṣẹlẹ́yà. Wọ́n rò pé àwọn ń ṣẹlẹ́yà ènìyàn Ọlọ́run. Nígbà tẹ́gbẹ́ Kórà, Dátánì àti Abrahamu ṣẹlẹ́yà Mósè láginjù, ilẹ̀ lanu ó gbé wọn mì ni. Nígbà tí Ámù, ìyàwó Áárónì, ẹ̀gbọ́n Mósè, tó lóun ó ṣẹlẹ́yà Mósè, ó di adẹ́tẹ̀ fún ọdún odidi ọjọ́ 7. Ẹ̀rí, nígbà tí Sọ́ọ̀lù tó fẹ́ fi Dáfídì ṣẹlẹ́yà, òun pẹ̀lú Nátánì ọmọ ẹ̀, wọ́n ṣègbè sí ogun tó ti sá níwájú wọn. Nígbà tí Hámánì tó lóun ó ṣẹlẹ́yà Mọ́dékáì tó wò gẹ́gẹ́ bí aláìjẹ́nìyàn, igi tó rì ló fi pa ìdílé rẹ̀, àtòun àti ìdílé rẹ̀, wọ́n parun ní ọjọ́ kan. Wọ́n á wò wọ́n títí báyìí, Ọlọ́run á fi wọ́n hàn mí, wọ́n á ní, "Á wo àwọn èèyàn ẹlẹ́yà yìí, ẹ̀yin ń tàn mí jẹ." Ẹni èèlò ni màá ní kàn ṣe owó yẹn fún yín sìn, màá ní kàn ṣe owó yẹn ni mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ fún wọn tí mo rò, ṣé mo tọrọ owó lọ́wọ́ yín ni? Mi ò tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni, èmi máa ń fi gbogbo owó mi gbọ́ Ọlọ́run ga ni. Program yẹn ò ń ṣe program church wa, program Nàìjíríà ni, program family yín àti gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Ọlọ́run ló ní kí n sọ fún yín kí gbogbo yín dá sí i. Bẹ́ẹ̀ pé program church wa ni, mi ní béèrè kankan, orúkọ address church mi máa fi sílẹ̀. Ṣùgbọ́n gbogbo èèyàn gbọ́dọ̀ wá, ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó jẹ́ gbogbo àwọn àbí, wọ́n gbọ́dọ̀ wá kán ṣoríire ní Destiny Recovery. Iye àwọn tó dá sí lọ́lọ́run ṣàánú fún. Obìnrin kan nílùú Canada, Ọlọ́run bùkún to the extent pé òun ló gbé gbogbo owó àwọn workers, 300 workers, ó dẹ̀ sanwó aṣọ wọn. Mo dẹ̀ ṣe aṣọ yẹn, Ọlọ́run ní kí n send kan sí péré, mo dẹ̀ send kan sí. Ọlọ́run sọ pé òun ó yà lẹ́nu bó ti wù kó rí, òun ó gbéga ju ayé lọ. Kí ló ń ṣe ẹ́, ìwọ onígbéraga ọkàn? Ẹ múra, èmi múra mọ́tò fún pásítọ̀ mẹ́jọ, múra mọ́tò fún pásítọ̀ márùn, ẹ múra mọ́tò fún àáfà. Jọ lọ jókòó ara ẹ. Ìgbéraga ń dà ẹ́ láàmú, kó stop ìgbéraga. Ẹni tó bá rẹ̀ rẹ̀ sílẹ̀, òun lọ́lọ́run máa ń gbéga. Ẹ̀rí, mi ò ní àǹfààní púpọ̀, ṣùgbọ́n ìwọ̀nba tí mo sọ jẹ́ kó jẹ́ ọlọ́gbọ́n fún ẹ. Mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ihun tí mo fẹ́ kó o ṣe ni pé dá sí ọ̀rọ̀ Ọlọ́run, kó o dẹ̀ fi bẹ̀rù ojú rere. Ọmọbìnrin kan wà ní ṣọ́ọ̀ṣì ọ̀rẹ́ mi, London ló ti wá. 4 million tó fẹ́ wá fi kọ́lé ní 7 years ago, òun ló fi dá sí ọ̀rọ̀ Ọlọ́run kan fi ṣàjọ̀dún. Nígbà tó máa di second year, òun ló kó owó ilẹ̀ ṣọ́ọ̀ṣì sílẹ̀ nígbà tó Ọlọ́run bùkún. Ní this year, 72 million ló kó sílẹ̀ tó fi ṣe revival. Tí ò bá ga sí, tí ò bá tóbi sí, kò ní dánrú ẹ̀ wò. Níbo ló wà tó ń gbéraga, tó ń yọrẹ ẹ lẹ́nu? Ó mọ nǹkan tọ́lọ́run sọ fún gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ, tẹ́ ń ìṣẹ̀lẹ̀ yà yẹn. Ọlọ́run sọ fún mi pé òun ti yànda ìpọ́njú fún yín. Èmi mo tún bẹ̀bẹ̀ fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́ ẹ lè kó ònú ìpọ́njú. Mi ò bẹ́ẹ̀ jẹ́ kí ọkàn ẹ kó dàpọ̀ mọ́ mi kó o tó lè sọ pé o máa ṣàánú. Tó o bá dẹ̀ máa ṣàánú, ṣàánú lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá pè mí, kí n dẹ̀ súre fún ẹ, kó wá wo àwọn tí mò ń súre fún tó ń ṣàánú, tó ń gbéṣẹ́ Ọlọ́run, kó wo bó ṣe máa wọnú ọdún tuntun. Tó bá wọnú ọdún tuntun, kó wo bó ṣe máa rí lẹ́yìn ẹ̀. Mi ò ní sọ jù báyìí lọ, ṣùgbọ́n jáwọ́ nínú ẹ̀tànjẹ kó má bàa dalẹ̀. Jáwọ́ nínú èké ṣíṣe kó má bàa dalẹ̀, nítorí pé ọdún ń lọ sópin. Ọdún tó ń bọ̀ yẹn, ọdún ògo ni o, bó tilẹ̀ wù kó rí. Rántí spirit tó sọ̀kalẹ̀ sórílẹ̀-èdè ayé lọ́dún yìí, spirit ìrànlọ́wọ́ àti ìdùnnú ni. Àtẹnitónúwò àtẹnitónúwó, sọ fún mi tó bá náyọ̀ nínú ọkàn ẹ, kò sẹ́nikẹ́ni tọ́lọ́run tí ò mú yọ̀, torí spirit tó sọ̀kalẹ̀ nìyẹn. Ọlọ́run sọ fún mi bẹ́ẹ̀. Lórúkọ Jésù, wò ó náyọ̀. Lọ jáwọ́ nínú ẹ̀tàn ṣíṣe. Ntagbára ẹ bá ká, fi ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, kọ́run kó gbé ẹ ga. Destiny Recovery fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ni. Lórúkọ Jésù, bó o ti ń dá sí, ó ra àánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá sí, ẹ ó ra àánú gbà. Bí mo ti sọ, ìdá itọ́ kì í dá orí ahọ́n. Àdàbí tí ìdá itọ́ bá dá orí ahọ́n. Tí ìdá itọ́ ò bá dá orí ahọ́n, Olúwa mi sọ fún mi pé òun yóò ṣàánú fún yín. Bí ìdá itọ́ ò bá ti dá orí ahọ́n ẹ, lágbára Ọlọ́run, owó ò ní dá ẹ. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
O lè pè mí sórí fóònù mi, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀, màá tún sọ àkáǹtì yẹn lẹ́ẹ̀kan sí. Bó o bá nágbára dá sí ọ̀rọ̀ Ọlọ́run, ó rí ìyanu. 07036038757 àti WhatsApp nọ́mbà mi 09135642057. Gbọ́ lẹ́ẹ̀kan sí, 07035038757. Bákan náà, WhatsApp nọ́mbà mi 09135642057. Àkáǹtì yẹn, ohun ayọ̀ ló jẹ́ fún gbogbo ẹnikẹ́ni tó bá pamọ́, ṣùgbọ́n kó o tó ṣe é, Ọlọ́run ò force ẹ, omi ò dẹ̀ force ẹnikẹ́ni. Jẹ́ kí ọkàn ẹ kó dàpọ̀ mọ́. Bó o bá lè gbé gbogbo ẹ̀, màá súre fún ẹ, company á lọ síwájú, iléeṣẹ́ á lọ síwájú. Ìwọ wà á ní agbára láti máa gbé program ẹ every year. Iléeṣẹ́ wa lọ orílẹ̀-èdè méje lọmọbìnrin tó dá sí ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló ti ní company nísìn. Ìkan ló ní kó tó dá sí, ó di méje, Ọlọ́run sọ di méje. This is 7 years. Ìwọ náà jẹ́ kí o mọ bọ́n ṣe ń ṣe oore tó ń yan sàká. Èèyàn kan ló ń dá ṣiṣẹ́, èèyàn kọ́kọ́ ló ń ná. Eléyìí ò ń ṣe pé mo wá tọrọ owó, mo ń sọ fún ẹ, dá sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run mi á dá sí ọ̀rọ̀ ẹ ní orúkọ Jésù. Tó bá ti rọrùn fún mi, á rọrùn fún wọn náà bí Ọlọ́run ti ń bẹ. Nọ́mbà yẹn ní First Bank, 3116216778. Gbọ́ lẹ́ẹ̀kan sí, First Bank, 3116216778. Báǹkì ayọ̀ ẹni ẹ. Tó o bá ti ń dá sí tàbí tó o pè mí pé, "Pásítọ̀, ìwo ni mo lè gbé nínú ẹ̀?" Ìyẹn gangan ni kí wọ́n á sọ pé báyìí ni kò ṣe, kó wá dá sí, kó wá wo bí ìgbésí ayé ẹ ṣe fẹ́ rí, kó wá wo bó ṣe máa claim orí ọ̀fẹ́ àti àánú tó wà nínú ọ̀sẹ̀ kankan, ọjọ́ kọ̀ọ̀kan, oṣù kọ̀ọ̀kan ní year 2023, kó wá wo bọ́ọ̀rùn àwọn wòlíì ṣe ń jẹ́rìí agbára ẹ̀ nínú ayé ènìyàn lórúkọ Jésù. Bí mo ti sọ bẹ́ẹ̀ ni ó rí. Wọ́n á fi àsìkò yìí tún gbàdúrà ń gbogbo ẹ̀yin tẹ́ ti dá sí ọ̀rọ̀ náà. Naka suaraka elia biruana karu máa ka elia daha. Ọ̀run ayọ̀ yín kó ṣí sílẹ̀. Bí mo ti ń sọ, kẹ́ bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Ojú kì í tọjọ́ kó má yọ. Ẹyẹ kan wà ń pè kówé, ojú òní ti kówé kó má ké, ojú òní tì ẹ́ láti má ga ju àwọn ẹgbẹ́ ẹ lọ. Bí mo ti sọ lónìí, àṣẹ kó gùn. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu wòlíì Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, ìdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Ọlọ́mọ Wẹ́wẹ́, Àjìyàn ní ìpínlẹ̀ Èkó. Ìwọ náà ti gbọ́, ẹ ti gbọ́, tètè dá sí tọ́lọ́run. Ẹ tí mo kàn tó wá sọ nípa èké àti ẹ̀tàn. Wọ́n ní èké ní pẹ̀rú, ilẹ̀ dídà ní pọ̀rẹ́. Èké ò ní pa wá, ilẹ̀ àní, àgọ́ àní balẹ̀ lọ. Fún ìtẹ́jọ́ míì, ọjọ́ rẹ̀, akọ́dún akúyèdún, àṣèyí sẹ̀mí lágbára Ọlọ́run. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.